Mi Fúnṣọ́ Gentle Akíndùbùwà ìyẹn ṣọjọ́ ibi ìyẹn náà ní Yẹsànládé ìgbónáńdó ó mà yá dá lọ o. Mẹ́lá ó ní Akíndùbùwà ó yá dá lọ o, ó ti yá.
Ó yá dá lọ o, ó mà yá dá lọ o. Mẹ́lá ó ní Akíndùbùwà ó yá dá lọ o.
Bàmí pé 70 years ìyẹn náà ní ó tọ́pẹ́ ó jọ̀pẹ́ lọ. Wàṣọdún ní wàṣùmọ́dọ̀ báyìí. Wọ́lá ní òṣì Fúnṣọ́ Gentle Akíndùbùwà.
Yẹ̀sán Aládé ìjọ of Ondo Kingdom. Látẹ̀fẹ̀fẹ̀.
Lùṣùgbọ́ ọ̀nẹ́tàn á. Èbú ìlọ́ṣọ̀gbẹ̀yẹ̀. Ayaláyẹ̀dùn wẹ́. Ó fa ìgbẹ̀dọ̀gbà. Okoloko round. Óyá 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 ó máa yá dá lọ o. Mẹ́lá ó ní Akíndùbùwà ó yá dá lọ o. Ó ti yá.
Ó yá dá lọ o, ó mà yá dá lọ o. Mẹ́lá ó ní Akíndùbùwà ó yá dá lọ o.
Wọ́n igi ẹ lọ ó ní bá. Wọ́lá ní ọ̀bà yìí. Ọmọ bàbá Jọ̀ọ́nù Kọ́lá wọlé Akíndùbùwà ọmọ Líṣídà ọmọ Líṣídà bẹ́jí ọba ọmọ Líṣídà bẹ́jọ́ kọkùn ẹ̀ àjànùwàṣà ọmọdé ṣídà dàgbọ́gbọ́gbọ́ alẹ́lẹ́nọ́dọ̀ ṣídà òjìdó gbàgbọ́gbọ́ ọjọ́ lọ́nọ́dọ̀ ṣídà alẹ́lẹ́nọ́dọ̀ ajá ọba ti rí ṣídà dèdè jẹ́ pẹ́kún àgùntàn ọba ti rí ṣídà dèdè jẹ́ pẹ́já lẹ́wọ̀ ọmọ alágbẹ̀dẹ ọmọ alágbẹ̀dẹ abẹ́lẹ́gẹ́lẹ́ àgbẹ̀dẹ pé ewúdà
Ọmọ tún pẹ̀ díẹ̀ gan nẹ́.
Ọmọ alágbẹ̀dẹ àbí ìdí lẹ́sẹ̀lẹ́sẹ̀. Ọmọdé pẹ̀pẹ̀ àkàmọ́ta ọmọdé pẹ̀pẹ̀ àkàmọ́kóyè bí kà á ṣe jì nínú dáadáa tí bàmọ́ ṣùkọ́ tó nínẹ̀. Wọ́n là ní ọba yìí ó mà yá dá lọ o. Mẹ́lọ́ ó ní Akíndùbùwà ó yá dá lọ o. Ó mà yá.
Ó yá dá lọ o, ó mà yá dá lọ o. Mẹ́lá ó ní Akíndùbùwà ó yá dá lọ o.
Wọ́n ìtúkì akáyé. Wọ́n là ní ọmọ yẹn Comfort Adéyẹlá Akíndùbùwà ọmọ Ọ̀túnba Ọ̀túnba lẹ́wọ̀kù Ọ̀túnba lẹ́wùdẹ́ Ọ̀túnba lẹ́wù wọ̀nyíwọ̀nyí ọmọ òṣùrù lé ẹ̀sọ́bẹ̀ àbẹ̀tán bùsọ́dọ̀ bíbọ́ ọ̀kàjà ọmọ ọba jíṣọmọṣàn lọ́bọ̀mọ́ gbogbo gbé sí ìyẹ́sẹ̀ ọmọ tó ló bí yẹn ọmọ Lisa Kẹ́hìndé ọmọ kàkà bẹ́ẹ̀gbà ọbàdé ọmọ aṣọ ọmọ ọ̀tẹ̀hú ọmọ rẹ̀hú ọmọ lónìí òròjà yẹbi Lisa Kẹ́hìndé bọ̀yẹn wẹ́sẹ̀ o ọmọ lómi náà nẹ̀ ó ná bàtà ní kuwọ́kuwọ́ iye onáwó pàkéjẹ náà bàtà wọ́lá ní ọmọ líye ọmọ ìgbàgbé dáná ó fa ìnáwó ṣe ó pè lágàngán ìyá àdíndòdù Yóò àìjà. Wọ́lá ní ọmọlíkẹta. Ọmọlíkẹta jírọ́dẹ́. Wọ́lá ní ọmọ alágbẹ̀dẹ. Ọmọ alágbẹ̀dẹ abẹ́lẹ́gẹ̀lẹ̀. Ọmọ alágbẹ̀dẹ abẹ́jì kọ́lé. Amọ̀gùdù ikàn bí òjò. Abilé arọ́ kàkà kúkú. Bàmí fún sọ́jẹ́ntù Akíndùbùwà. Dèdè ọmọ ẹ̀wọ̀ kó àṣeyẹ òní. Ee ó dèdè ọ̀yẹ̀ mọ́mú ká mọ̀mí ó dèdè ọ̀yẹ̀. Ee ó dèdè ọ̀yẹ̀ mọ́mú ká mọ̀mí ó dèdè ọ̀yẹ̀. Adé oyi mi dèdè ọ̀yẹ̀ mọ́mú ká mọ̀mí ó dèdè ọ̀yẹ̀. Dèdè ọ̀yẹ̀ mọ́mú ká mọ̀mí ó dèdè ọ̀yẹ̀. Adé oyi mi dèdè ọ̀yẹ̀ mọ́mú ká mọ̀mí ó dèdè ọ̀yẹ̀. Èdèdè ọ̀yẹ̀ mọ́mú ká mọ̀mí ó dèdè yẹn yíyan mi.
Dèdè ọ̀yẹ̀ mọ́mú ká mọ̀mí ó dèdè ọ̀yẹ̀.
Tolú Akíndùbùwà ìwòkú àṣeyẹ òní ọba ń. Fọlá Akíndùbùwà kí happy birthday to you ìbámọ́. Dèdè àwọn búwẹ̀ ẹ̀wòkú àṣeyẹ òní dèdè ẹgbẹ́ The Great Mercury Club, happy birthday to you. Ẹ̀wà aṣọ́dún ní wàṣù mọ́dún dèdè ara àti ọ̀rẹ́ àtọ́júlùmọ̀ ẹ̀wòkú àṣeyẹ òní dèdè àwọn ọ̀rẹ́ ní Amẹ́ríkà, ní London, ní Canada àti ní Nàìjíríà. Ẹ̀wà aṣọ́dún ní wàṣù mọ́dún. The Night Club of Ondo, ẹ̀wọ̀n kú àṣeyẹ Fúnṣọ́ Gentle Akíndùbùwà ìgbà ọdún ọdún kan nàgbà àlẹ́dùnmáì o wé amọ́dúnmọ́dì wàṣọdún ní wàṣùmọ́dún. Wàṣùmọ́dún o.